Gisters mi ọ̀wọ́n. Ke happen? It's your girl Lashidondo, AKA Her Gist. And as always, here to make you laugh. Seriously. Okay, so ohun yìí mo bá wá, real quick. Àmọ́ fi mo tún gbé ìjọ̀gbọ̀n mi wá nọ́dọ̀ tuntun. But here's the thing. You know how our aunties and uncles, some of our cases, our dads, you know how we're always talking about, oh, Yor'Ondo, Yor'Ondo. And believe me, y'all, it is hella hilarious. Ondo speakers, yeah, you know, I call them Gbonglishi Ondo speakers. Now, these are, ṣé o rí àwọn ẹjọ́ òfin àkàfọ̀ èdè Ondo, yeah, but they be, Okay, let me give you an example. Ondo yìí bẹ́ẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ ẹ mo gíyan fọ̀fí. Mo gíyan fi. Do you understand? Mo gíyan fi. Mo gíyan fọ̀fí. Kí mi dẹ́ pé ní Gbọ́nglishi, basically, we ṣe roundabout yẹ. Èyí ẹ nǹkan ìwé ti wí. Ṣùgbọ́n bá ti fi mo gíyan fi or mo fi. Ain't no mo gíyan fọ̀fí. Ṣorí Ondo bẹ́ẹ̀ tí fi ẹ o. We don't do that. The only time you would really hear an Ondo person use ẹ. So they bẹ́ẹ̀ bá àlejò tó ní yaba mọ̀ fi ẹ ṣọmọ Ondo. Kọ́ lọ́lọ́. No, we will air you all the way out. Ṣùgbọ́n fi dé ká bá Ondo ẹgbẹ́ mi tó, oh no, no, no. Lẹ́òye ké báyìí. There's just the deference in your tone, but we don't do the O and Ẹ. And if we do have to, don't get it twisted. Don't get it twisted. Ondo dè jẹ́ agbín ọ̀fi. Ah, don't. Títọ̀.